Tó kọjá òye ẹni.
Ìgbéga tó kọjá èrò ènìyàn ló ṣí.
Àánú á máa gbógo bọ́lẹ̀ bọ́lọ́run ti máa ń ṣe nìyẹn.
Ìmọ̀ pé tálíkà wá jókòó pẹ̀lú ọmọ ọba.
Àánú fúnni lágbára láti borí ẹ̀ṣẹ̀. Àánú Ọlọ́run ọ̀run, àánú Ọlọ́run ògo.
Àánú máa lọ má ṣe lẹ́ṣẹ̀ mọ́.
Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ nínú Bíbélì, ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ mi.
Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé.
Ẹ má bá mi bọ̀, ẹni bá lọ ló bá kú. Wọ́n mú obìnrin kan èèyàn wá síwájú olùgbàlà.
Abẹ́ òrọ̀rọ̀ ayé.
Wọ́n ní Rábì á mú obìnrin yìí níbi tó ti ń ṣàgbèrè.
Ṣọ́bìnrin nìkan ló ṣe.
Nínú òfin Mósè a gbọ́, a ò gbọ́dọ̀ ṣerú ẹ̀. Wọ́n lẹ́ni bá ti ṣerú ẹ̀, a máa ń sọ ní òkúta pa ni. Jésù Kristi wá gbójú sísàlẹ̀ ara, ó fọwọ́ kọ̀ọ̀kan sílẹ̀.
Adániwáyé ń wò.
Àwọn olùfisùn dẹ̀ dúró, wọ́n ń retí ohun tí Jésù á sọ. Àwọn olùfisùn dẹ̀ dúró, wọ́n ń retí ohun tí Jésù á sọ.
Wọ́n ṣàfẹ́ gbọ́rọ̀ látẹnu rẹ̀.
Lórúkọ Jésù Kristi, ní gbogbo ibi tólùfisùn ti ń retí àti fi ọ́ ṣẹ̀sín, àánú Ọlọ́run máa sọ̀rọ̀ lórí ayé rẹ. Àánú, àánú, àánú Ọlọ́run ọ̀run, àánú Ọlọ́run ògo.
Àánú Ẹlẹ́dùà ọba. Sọ̀rọ̀ sáyé mi, káyé mi ránú gbà bàbá ọ̀run.
Jésù gbójú sókè ará, ó wo àwọn olùfisùn. Àwọn olùfisùn dẹ̀ dúró, wọ́n ń retí ohun tí Jésù á sọ. Jésù bá fún wọn lésì wípé ẹni tí ò bá ìdẹ́ṣẹ̀ rí, ẹni tí kò bá ìdẹ́ṣẹ̀ rí, ẹ jẹ́ kó kọ́ sán ní òkúta pa.
Kò sẹ́ni lè dúró láti sọ ní òkúta.
Ká tó wí ká tó fọ̀ ara, gbogbo wọn bá fòkúta ọwọ́ wọn sílẹ̀. Gbogbo wọn fòkúta sílẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ. Jésù wá gbójú sókè, ó ní obìnrin yìí. Àwọn olùfisùn rẹ̀ dà, ó ní Rábì wọ́n ti lọ. Lórúkọ Jésù Kristi, níbi tó olùfisùn ti dúró láti fi ọ́ ṣe yẹ̀yẹ́, àánú Ọlọ́run máa sọ̀rọ̀ lórí ayé rẹ. Jẹ́ n rí àánú gbà o, jẹ́ n rí àánú gbà o.
Ayérayé ṣàánú mi, jẹ́ n rí àánú gbà.
Àánú Ọlọ́run ọ̀run, àánú Ọlọ́run ògo.
Ayérayé ṣàánú mi, jẹ́ n rí àánú gbà.
Àánú tó ṣọ̀wọ́n bàbá fi wáyé mi rí.
Ayérayé ṣàánú mi,
Ṣẹ̀ mọ́.
Ojú tó olùfisùn.
Àánú sọ̀rọ̀ lórí obìnrin